Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
E go better, ẹ̀ ń sọ e go better, e go better ọdún 41. E go better. Ń bọ̀.
Ó ti rúbọ yín lójú, òògùn ẹ ti mú yín. Ẹ lódodo ọ̀rọ̀ ń dẹ̀ ẹ̀ sọ tí mo bá parọ́ mọ́ tẹ́lẹ̀ tẹ́ kó fìyà jẹ mí. Bàbá o. Àyàdánù tó da mi pẹ̀lú ẹ̀kọ́ rẹ o. Igi ajé amúnidẹ́bi tẹ́lẹ̀ kò dé rí. Amúnijẹun ẹni tó dáhùn òun rèé, òun ló pa èmi pẹ̀lú ẹ̀pọ̀. Tí mo bá parọ́ mọ́, kí àyàdánù yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀. Eléyìí tó ń ṣe yẹn ò sọ̀rọ̀ damage control ló ń wá káàkiri. Òun gbọ́ ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́. Ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo parọ́ mọ́ ẹni. Èyí tó ń ṣe yẹn kò ní mímì wọ́n sì tajà pé wọ́n pè mí pẹ̀lú ẹ̀ papọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀, tí n bá sọ lójú ẹ̀, kò ẹgbẹ́ ọmọ àlè tó tó mi láyé yóò sí. Kí ló dé tẹ̀ bí ẹ gbà mí káàkiri gbogbo ọmọ Nàìjíríà? Gbà mí, ẹ gbà mí, ẹ má jẹ́ kú ọ. Tí nǹkan kan bá ṣe mí, Wàsíù Àyìndé ní ká lọ mú ọ. Tí nǹkan kan bá ṣe ọmọ mi, Wàsíù Àyìndé ní ká lọ mú. Gbogbo ẹ̀ tẹ̀lé ń dá mi lẹ́jọ́. Ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé ibẹ̀ ni mo wà o. Ẹ̀yin ká sọ̀rọ̀ pé mo lọ ẹ, kí ló dé tí mo tún padà wá? Mo lọ 32 years. Ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí, iṣẹ́ tí wọ́n gbélé lórí, bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ ní ológun ọdún padà bọ̀ ni. Tí mo bá parọ́ mọ́ ọkù mi, ó kọ́ lọ́wọ́ bá. Gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ torí pé mi ò lówó, mi ò lé èèyàn, ẹ wá fẹ́ silent mi, ẹni gbẹ́nu dákẹ́, èmi ò ní dákẹ́. Tí mo bá kú, Wàsíù Àyìndé ló pa mí o. Bí nǹkan kan bá ṣe ọmọ mi, Wàsíù Àyìndé ló pa mí o. Gbogbo àbáyé ẹgbà mi padà, ẹgbà mi kalẹ̀, ẹ̀rà mí o. Ẹ má jẹ́ kú o. Blood sucker ni ọmọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀ẹ́dẹ̀ mọ́rú èèyàn tó jẹ́, ṣùgbọ́n ẹ lódodo ọ̀rọ̀ lẹ̀ ẹ ní sọ. Gbogbo ẹ̀yin tẹ́ lódodo ọ̀rọ̀ lẹ̀ tẹ̀ sọ, ọkù yóò kọ́ náà bá. Ìdájọ́ Ọlọ́run ló máa dọ̀dọ̀ lẹ́yìn lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá yẹ kó ọ̀rọ̀ tí mo sọ, tó bá yẹ pé mo parọ́ mọ́ lókù, ọkù yóò kọ́ náà bá. Kí ni mo ṣe? Jẹ́jẹ́ mi ni mo ń lọ. Ẹ tún wọnú ilé mi wá, ẹ wá ní kọ́.
Ẹ wẹ̀ yín títí TikTok, ẹ ní rójú mi mọ́, mo fẹ́ ṣáàjì fóònù yẹn díẹ̀.
Ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, mọ́tò ní mọ́tò tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá tún ṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ẹ lọ yẹ mọ́tò ní mọ́tò ní mọ́tò, ẹ lẹ̀ mọ́lé mi. Ẹni mọ́tò tó rà fún mi lélẹ́yìí, ilé tó kọ́ fún mi lélẹ́yìí, èmi ò kọ́lé kọ́ lẹ́yìn Wàsíù Àyìndé o.
Lẹ́nu sàn.
Gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ jẹ́ kí n káwọn TikTok lójú mi kí n fi give message. Ẹ̀yin tí TikTok ṣe ti rí ojú ayé Nàìjíríà ń sìn. Bàbá yìí ní kí gbogbo ọmọ Nàìjíríà gbà wọn ipa àwọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ àwọn dàbí ti Mohbad. Mo ń bọ̀, wọ́n wá kọ́ tí màá fi gbé fóònù mi dúró. Wọ́n láwọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ àwọn dàbí ti Mohbad, ipe kẹsànú àwọn o. Táwọn ò bá sọ̀rọ̀ síta, ẹ̀yin lè máa láwọn ò sọ̀rọ̀ o. Àwọn sọ̀rọ̀ ń sìn, wọ́n fi kúnlé àwọn lọ́tún àtòsí. Náà bàbá àyàn gọ́dù àbí kí ó kọ yín, ẹ má sọ̀rọ̀ mọ́. Bàbá Àyàngọ́lú, on behalf of Nigerian citizen tafẹ́kẹ́ mi yín gùn, mi gbọ́dọ̀ gbọ́ kó lẹ́nu yín mọ́.
Lọ́kùnrin ló.
Alhaji Wasiu Ayinde ò bá fìyà jẹ yín, kò bá àfọ̀gímọ́ yín lórí, ẹ bá máa rówó lẹ́yìn wọn, ẹgbẹ́nu yín dákẹ́ títí ayé máa fi tán tẹ́ bá fẹ́ jẹun ọmọ. Bàbá Àyàngọ́lú àbí Àyànkúnlé àbí kí lorúkọ yín? Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ o, ó lè kán lára yín o. Bàbá Àyànkúnlé, Alhaji Wasiu Ayinde, wọn bá máa fún yín ní kọ́bọ̀ fún gbogbo 32 years yẹn, ẹgbẹ́nu yín dákẹ́, mi ò fẹ́ gbọ́ kó lẹ́nu yín mọ́. Torí pé àwọn ọmọ Nàìjíríà tẹ́ ń pè tẹ́wọ́n gbọ́, ọmọ ọ̀lẹ làwa, àwa ò ní justice lápá. Ọmọ ọ̀lẹ làwa, àwa ò ní justice lápá. Ọmọ ọ̀lẹ Mohbad tó ń kọrin fún gbogbo wa gan, àìsí justice fún gbà tó ṣe pín. So ẹ̀yin wá fẹ́ gbé ti yín wá, ẹ jẹ́ sọ fún bàbá Àyàn Gánlú Gánlú àbí Àyànkúnlé, ẹ̀yin ọmọ bàbá yìí, ẹ jẹ́ lọ sọ fún bàbá yín kó dákẹ́, kó ṣẹnu wọn fún yín. Mi gbọ́dọ̀ gbọ́, tí mo gbọ́ fẹ́m again. Alhaji Wasiu Ayinde, ẹ forgive bàbá Àyànkúnlé o, ọmọdé ló ń ṣe wọn o. Àwọn fans yìí tó ń threaten wọn, àbáwọn owó lọ́nà ń threaten wọn, ká má pè wọ́n mọ́ o. Àtúfẹ́ justice fún Àyàngánlú àbí Àyànkúnlé, Àyànkúnlé àbí Àyàngánlú. Ẹ wò, ọmọ Nàìjíríà máa ń tìyàn pa ní o.
Ariwo lásán la kàn máa pa lórí social media. Tẹ́ bá lọ fẹ́wú, ẹ máa ń gbọ́ candle night péré lẹ́jẹ̀ àwọn Nàìjíríà citizen, candle night àti befitting burial. Tẹ́ bá ṣe pín sí, everybody wà bá ṣe parí ẹ. Ṣé tí mo bá dòkan yín lọ́gbọ́n, ẹ jẹ́ tètè àbọ̀sàkẹ́ apologize. Ẹ̀bẹ̀ là ń wà là ń bí àwọn alágbára Nàìjíríà o. Ẹni tí ò bá ti léèyàn tí ò ti lọ́lọ́ pé mo lọ́lọ́run lẹ́yìn, mo bólúwa dúró, ọkàn mi balẹ̀, kékeré kan oníṣe mi, èmi àjọ wá tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun pípa fún mi ní tèmi. Àrùn bàbá òun ṣe mí, àdẹ̀fẹ́ kí bàbá kú báyìí. Tó ìta bá sọ kí bàbá máa tẹ̀sán mọ́, tí bàbá bá lọ tú é èmi justice for ordinary Mohbad lọ́n ṣe pàtó kọrin fún gbogbo yín tó release cassette. Tí bàbá yìí bá lọ, bàbá gbẹ́ lọ lẹ́nu mú ẹ lọ àlọ́ gbé bọ́ ṣèkà fáwọn ọmọ yín àtìyàwó yín, lámilámi làwọn ọmọ Nàìjíríà máa fi ṣe. Ṣé ń gbọ́, bàbá Àyànkúnlé, àwọn olólùfẹ́ yín kọ́ bá yín sòótọ́ ọ̀rọ̀, káwọn ìyàwó yín kọ́ máa fọyọ̀ dín yín lẹ́nu. Ẹ má sọ kọ́ mọ́. Tó bá possible gan, ẹ padà bọ́ ta. Ẹni wà sáìdè ló ra lé fún yín, òun ló kọ́lé fún yín, òun ló fún yín lówó tẹ̀ ẹ̀ ná, aṣọ tẹ̀ mí, ẹ̀mí tẹ̀ mí sọfà ẹ̀ sì lẹ́mẹ̀wà lálàáfíà. Ẹ wá wọ́n sọ kọ́, ẹ sọ fún bàbá yìí o. Yìí tí bàbá yìí pa àwọn ọmọ Nàìjíríà, wọn ò mọ̀ pọ́ ọmọ rẹ là wá o. Àwọn alágbára ayé, gbogbo àwa mẹ̀kúnnù yìí, ẹnu la kàn wá pariwo ni o. Ẹ sọ fún bàbá Àyànkúnlé àbí Àyàngánlú àbí gánlúgánlú kílẹ̀ tí ń jẹ́. Ẹ̀yẹ́ ọmọ Nàìjíríà sí ẹ̀ ní sọ̀rọ̀ o. Osolomi Sola, what do you write nonsense? Who are you talking to? Differentiate your comment now. Kí tó fún ẹ ní èsì ẹ. Ẹbí mi jọmọ tó lọ́wọ́ àti pẹ̀lú orí yín ló burú. So we should push this one to kóhun náà lọ, àbí ká má lè yàn lùlù fún wa mọ́. Ó dàbí ẹ ti sí èrè. Nàìjíríà tó yẹ pé bọ́ ṣe wà yẹn, tó bá mọ àwọn olówó, wọ́n á sì máa mórí àwọn èèyàn, wọ́n á máa pín ìkín ẹ̀, wọ́n á máa yin pín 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 pín. Àwa mẹ̀kúnnù ìdẹ́rẹ̀, ẹnu wa òkò. Ẹnu wa òkò. Aláàjì Wasiu Ayinde, ẹjọ́ ẹ má bínú. Bàbá Àyàngọ́lú, wọ́n ń ṣìrànràn ní ìwà tó sọ̀rọ̀ yẹn, mọ̀kọ́ tó ń sọ. Ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa lọ láyọ̀ àtàláfíà àtìyàwó àtàwọn ọmọ wọn. Bá mi Olúwayé Fújì, ẹ má bínú bá mi o. Àyànkúnlé àbá Àyàngọ́lú, wọ́n mú kólòsì nígbà tó grant interview, torí àṣì nídìí láìfọ àwọn náà àfẹ́ kọ́ pin ìkìn. Sọ̀rọ̀ mi yé yín. Bàbá yìí ní kẹ má dàbí, kẹ má jẹ́ kó ọ̀rọ̀ àwọn dàbí ọ̀rọ̀ Mohbad. Àwọn táwa lórí ọ̀rọ̀ Mohbad gan àìtí ìbọn ṣe láṣẹ yọrí. Ojú Olódùà ìlà ń wò báyìí àtọ́jú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ti gbà débi òkó. Ṣàtúfẹ́ lọ gbé tí Àyàngọ́lú fún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí? Ṣàfẹ́ lọ gbé tí Àyàngọ́lú fún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí? Torí àsánsì ewúrẹ́ kan sọ nonsense, àmì tó ń bá wí orí ẹ̀ burú bẹ́gùn tó ń léwèrè ẹ̀yìn kan kìíní burúkú yìí. Adélẹ̀ tán sí gbogbo yẹn máa wà ní yàrá yẹn kó máa type "Justice, justice of Mohbad, justice of Mohbad" láwà látijọ́ yẹn for good 7 going to 7 months now. Àrí justice. Ẹ tún fẹ́ mú Tàyọ̀kúnlé mọ́. So kí gbogbo àwọn tó wúlò fún yín ní Nàìjíríà, irú bàbá yẹn sì ó ń lu gángan fún yín àbí àyàn ló ń lù fún yín, bàbá yẹn náà kóun náà tún lọ tọmọtọ. Ẹ ṣọ́ra yín Nàìjíríà o. Bàbá Àyànkúnlé, èmi ni mo love fún yín jù, mi ìfẹ́ gbọ́ fẹ́m lẹ́nu yín mọ́.
Ọmọdé àtàgbà.
Ẹ dúró jàre, mi ò fẹ́ gbọ́ fẹ́m lẹ́nu yín mọ́. Kí fídíò jẹ́ the first and the last ẹ máa ṣe. Kẹ́ padà ṣe fídíò sí, kẹ́ bẹ̀ wá sáyìndé kó kọ́ má bínú. Ọmọdé ló ń ṣe yẹn níṣẹ́lú ẹ̀mọ́. Kẹ́dẹ̀ máa live peacefully, torí Nàìjíríà báyìí, ẹ̀bẹ̀ là ń bòṣìkà o. Bá àbòṣìkà, Ọlọ́run jẹ́ ọjọ́ àrí ayé gbé o. Àbí if I'm communicating, ẹ press love and like. Am I communicating? Am I communicating? Ẹ press love and like if I'm communicating. Ẹ press love. Kí ló dé? Ẹ ń bínú ni? Ó tọrọ mo sọ. Ah, ẹ̀yin èèyàn, ó tọ́ ni. Justice of Mohbad. Àfẹ́ justice of Ayankunle. What state are you from? Ọmọ Ìjẹ̀bú Igbó ni mí, Ìjẹ̀bú Igbó lókè àgbò. Ó tọrọ mo ẹlòmíì máa sọ pé nonsense ni z ń sọ. Mo mọ̀ kọ́ tí mò ń sọ. Kí bàbá yìí ó ti jìyà lórí ọmọ kó lè fọra balẹ̀ jẹ́ ni. Ṣé tí bàbá yìí bá tún lọ ń sìn, ariwo tó kàn pa pé ẹ kámú lágbájá ló pa òun o, kí la fẹ́ ṣe tó bá kú lẹ́nìí sìn? Táàbà evidence pé lágbájá yẹn ló pa, a máa pariwo náà ní justice for Àyànkúnlé, justice for Àyànkúnlé. Àdẹ̀fẹ́ justice for Àyànkúnlé because justice of Mohbad táwọn wá kiri ń sìn, ààrẹ evidence. So bàbá Àyànkúnlé, àwọn ọmọ yìí ti dàgbà, Ọlọ́run dẹ̀ ti ṣe, kò sí kékeré akàn tí ò ní lé lórí. Bó ṣe jẹ́ tú ẹgbẹ́nu sọ̀rọ̀ ẹ dúró, bó jẹ́ two bedroom flat, Bó jẹ́ two bedroom.
Ẹ̀yin òjìká tí ò jẹ́ kẹ́rù.
Àwa náà rí abiyamọ, òun la ṣe sọ fún yín. Nàìjíríà ní pẹ̀lú òyìnbó lẹ wà ń sìn. Everybody máa ìjọba tí kọ́kọ́ release cassette làwọn òyìnbó máa ti dìde. Àwọn abiyamọ ayé ìlú òyìnbó lọ́wọ́, àwọn abiyamọ bá ń pọmọ mi ló kú Nàìjíríà. So bàbá Àyànkúnlé, bí tẹ bá yé yín dé báyìí, gbogbo àtọ́ sọ pé wọ́n fún yín ₦2, ₦3, ẹ̀ ń jẹun, ẹ̀ ń dán ṣe bẹ́ẹ̀ lẹ dán yìí. Elédùmarè ò dẹ̀ fàìsàn ṣe yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbowó ńlá lọ ti ṣàìsàn. Ẹ sọ fẹ́m tẹ́bàdẹ̀ sọ fẹ́m, ẹ bọ́ta, ẹ wá bẹ Wàsíù Àyìndé ipa Aláàjì Wàsíù Àyìndé, ẹ má bínú o, mo mú kólóòsì ní o, kò jẹ́ ìmọ̀kan tí mò ń sọ o, torí Nàìjíríà ò fò tọrọ. Bàbá Àyàngalú, ẹ̀yin tẹ́ bá mọ bàbá yẹn, pè wọ́n bọ́ta kọ́ padà ṣe fídíò, because àwọn ọmọ Nàìjíríà tọ́rí láìlè, a kò máa pariwo justice of Mohbad, justice of Àyànkúnlé. Kò tí kankan tó máa ṣẹlẹ̀. Ẹni tó lọ ti lọ, Mohbad ló ti lọ yẹn, Mohbad ló ti ordinary ìyàwó Mohbad ní àríjọ ní àrí kíjọba bá wa mú kọ́ bá interview ẹ̀ kọ́ máa ń lọ mú bàbá wa Wàsíù Àyìndé tí bàbá yìí bá kú. Alhaji Wasiu Ayinde, bàbá yìí mú kólòsì ní ọmọ kan tó ń sọ o, wọ́n mú kólòsì ní o, ẹ má bínú o. Ẹ sọ fáwọn fans yín kó fi bàbá yẹn sílẹ̀ o. Wọ́n ti ṣe ìwọ̀nba tó máa ṣe, wọ́n lùlù fún yín, agbádùn wọn, ẹ dáríjì wọn. Wọn mọ̀ kan tó ń sọ, ọmọdé ló ń ṣe bàbá Àyàngalú àbí Àyànkúnlé. So ẹ̀hẹ̀ ìrẹ̀ bàbá ìjọba kàmá jẹ́ kọ́ra àwọn dàbí Mohbad. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Ìbá ìjọba kàmá dàbí, ẹ máa gbọ́ o.
Ọlọ́run náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Mo jẹ́ sinmi mọ́, call oríṣiríṣi ni mò ń gbà. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì o.
Ẹ gbọ́.
Ẹ má jọ kọ́lọ̀ gbogbo ọmọ Nàìjíríà, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yìí. Ẹ má jọ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o.
Ẹ̀hẹ̀n. Náà bàbá Àyànkúnlé Àyàngalú, ẹ̀yin lẹ ní ẹ̀bẹ̀ ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà lèmi náà, mo sì lo Nàìjíríà passport. Kàmájẹ kọ́rọ̀ yìí dàbí Mohbad, kọ́rọ̀ yìí bàbá dàbí ti Mohbad. Ayé ló sọ fún Mohbad pé Mohbad ò sọ̀rọ̀ tó fi kú. Mohbad kú, ayé orí kankan ṣe sí ńgbà tó kú tán. Àwọn ayé tẹ́rí tán wá justice of Mohbad, ojú ayé ló ń ṣe. Wọn love Mohbad. Even Nigeria country doesn't love Mohbad. Bàbá Àyàngalú, ẹ̀yin ọ̀hún tí màá mọ̀ yín international worldwide, nobody knows you. Go and apologize to Alhaji Wasiu Ayinde now and tell him you are on colos. Bẹ́ẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́, kẹ̀dẹ̀ máa gbé ìgbé ayé yín láyọ̀ àtàláfíà àtàwọn ọmọ yín, sódà wọn ò ní máa attack yín káàkiri. Mo wíire àbí mi ìwíire? Ṣé mo wíire àbí mi ìwíire? Ẹ show me love tí bá wíire, torí àtúnfẹ́ justice of Àyàngalú àbí Àyànkúnlé. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìgbà wọn yẹn, àfẹ́ yẹn mọ́ báyìí. Àfẹ́ ká máa gba gbanigbani là ń gbà ń gba mẹ́ṣẹ̀ mẹ́rọ. Àti ẹ̀fẹ́ justice mọ́ líláì. Àfẹ́ kí gbogbo yín live long, àtẹni tó lówó. Àfẹ́ kí àwọn alágbára máa gbà wá lójúmọ́. Bàbá Àyàngalú, am I communicating? Am I communicating in a very hard way? Abẹ́ẹ̀rí bàbá yẹn rẹ̀ ní kí gbogbo abiyamọ gbà wọn o. Wọ́n ti attack àwọn lẹ́ẹ̀mejì o, wọ́n gba fóònù àwọn o. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣọmọ àwọn, kọ́kọ́ gbọ́dọ̀ ṣàwọn. Tí kò bá ṣàwọn, ká lọ mú Alhaji Wasiu Ayinde. Bàbá Àyàngalú, ẹgbà ìgbésí kò bá ṣe yẹn, àlè mú Wasiu Ayinde kankan. Bàbá Àyànkúnlé, àbí kí ló kọ yín? Tí nǹkan bá ṣe yín lè ní lẹ́ẹ̀ lọ pín kín. Justice of Àyàngalú nìkan lè jẹ wá lórí social media yìí. A lè mú Wasiu Ayinde kankan, torí bá ṣe béèrè lọ́wọ́ ìyàwó Mohbad pé ṣé Sam Larry wà mẹ́gbà tó pa, Naira Marley wà mẹ́gbà, ṣe máa béèrè lọ́wọ́ àwọn ìyàwó yín nìyẹn pé ṣé Wasiu Ayinde wà mẹ́gbà tó pa yín. Ẹ sọ pé wọ́n attack yín lẹ́ẹ̀mejì, ṣé Wasiu Ayinde ló attack yín? Ẹ jẹ́ lọ apologize kẹ́lẹ̀ peaceful ilé ayé yìí. Ẹ̀bẹ̀ là bòṣìkà, ẹ̀bẹ̀ là bòṣìkà. Nígbà tí mo sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, tí mo give speech lórí ọ̀rọ̀ Sisi Quadri, táwọn wèrè kan tó tún ìsọ̀rọ̀ mi, torí wọ́n wẹ́ tán adé páńpẹ́ fún èmi ọmọ àgbà, mo fún ọ láyìí nìke, èmi náà mo tún fún ọ láyìí ní ìpadà. Mo yára, ẹ má bínú o, ọ̀tọ̀ ní bá ṣe gbọ́rọ̀, ọ̀tọ̀ làwọn ayé tó gbé o. Ẹ̀bẹ̀ làbòṣìkà o, ẹ má bínú o. Tó bá yẹ pé wọ́n á ní accuse yín, ẹ̀yin kọ́ lẹ pa Sisi Quadri o, èmi kẹ̀mí máa rọrùn Nàìjíríà. Ẹ̀bẹ̀ yìí ni, ẹ̀bẹ̀ yìí ni Nàìjà. Ẹni tó bá mọ̀wé ló mọ̀wé. If you don't have gynecology or medulla oblongata to survive in Nigeria, you are nobody. Ah, ayé ò fẹ́ ní fọ́rọ̀, Nàìjíríà kò tọrọ. Ẹni ibi ní Nàìjíríà ń worship. Ìwọ tó bá dẹ̀ fẹ́ survive ní Nàìjíríà, o gbọ́dọ̀ sin ẹni ibi díẹ̀, wà tún sá sẹ́yìn díẹ̀. Wọn ò ṣe é súnmọ́, wọn ò ṣe é sá fún.
Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ wo ọjọ́ kìíní àná tí Sisi Quadri kú, gbogbo sermon tí mo give lórí ẹ̀, ibi point tó fẹ́ fi kó bára wọn lọ́mú jáde. Èmi tí mo máa gbọ́n, èmi ọmọ àgbà, mo ya bọ́ta. Ìgbà mélòó lọ́ fi ṣe sọ? Ah, ẹ má bínú o, bá ṣe sọ ní kọ́ nìyẹn o. Ṣùgbọ́n àwọn ẹni ibi lọ́gbẹ́ o, minus one ló ń wá kiri, wọn ò fẹ́ plus one rí nílé ayé. Minus one ní kọ́ṣà máa pààyàn, kọ́ máa rán ọ̀ràn síyàn lọ. Mo ya bọ́ta, mo yà ní ẹ má bínú o, àbí bẹ́ẹ̀ àkúbẹ́ o, kò rí bẹ́ẹ̀ o. So bàbá Àyàngalú, ẹ tètè bọ́ta sí kẹ́ bí Aláàjì Wasiu Ayinde pé you are on colos nígbà tẹ́ sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sí bí ìsọkúsọ. Àǹtí Búkì, ẹ gbóhùn sókè, ẹ̀ ní gbọmọgbìn lórí ọ̀rọ̀. We are still on justice of Mohbad, so we don't want any justice again. Àfẹ́kẹ́ ní kọ́kọ́ kúkú ọ̀wọ̀wọ̀ mọ́. So either you are rich or you are not rich, àfẹ́ ikú, ogun ikú dópin. We want to be celebrating ourselves and enjoy our life. So Àyàngalú, ẹ lọ bẹ̀rẹ̀ Alhaji Wasiu Ayinde o, so that kẹ́ lè ní peace.
Patient and tolerant.